Wú sẹ́lẹ̀ arọ́. Jẹ́jẹ́ lọ́kọ́ gbó, jẹ́jẹ́ làdá gbó. Pèrègùn gbọ́dọ̀ àwọn kì í kánjú kú. Bàbá wa Honourable Ọlátòkùnbọ̀ Joseph Tàlàbí. Lọ́lá Olódùmarè ò ní kánjú kú. Ẹ kú oríire bàbá wa, secretary to the state governor, ìyẹn nípínlẹ̀ Ògùn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yíyàn yín padà gẹ́gẹ́ bí secretary ìpínlẹ̀ Ògùn. Ó wáyé mi pé iṣẹ́ ọwọ́ ẹ̀dá ní fẹ̀dá hàn. Bàbá wa, ẹ kú ọdún àṣeyí sàmọ́dún. Ìwọ ti sọdún èyí, lọ́lá Olúwa kó o ṣe tẹ̀mí ìtayà tọmọ ni. Ọlátòkùnbọ̀, ó kú ọdún. Ọ̀tún bàbá àjọ Anglican Church tó ń bẹ lóru Ìjẹ̀bú. Ìbí gbogbo ọjọ́ 16 oṣù kẹfà ṣe bí ńlọjọ́ bí rẹ. Ìwọ ti sọdún èyí náà, kọlọ́run jẹ́ o ṣèyí tó pọ̀. Ó kú ọdún bàbá ọmọ wọnú ọlá. Ìlẹ́ olówó orí Adẹ́rìn ọlá. Bàbá Olúwa tóbi lọ́ba jẹ́jẹ́ nílọ kò bínú ẹnì kọ̀ọ̀kan ẹni ẹ bá rí ẹbí. Tóòks ìbí jẹ́jẹ́ nìwọ́rọ̀ àrìn tegun-tegun lọ̀tá ń sáré. Òkú ọdún onínú rí ọlọ́kàn re. Eré tí wọ́n sá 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 wọ́n re gbó oní kóródó kóródó. Ìgbàǹgbà láńdogí nkòǹkòrò mọ́lẹ̀. Ìgbà tó o bá ti bínú ọmọ ẹnì kọ̀ọ̀kan àyàn ń gá sí ẹni òkì tí ò dáhùn. Bàbá wa Ọlátòkúnbọ̀ Tàlàbí, tẹ́ bá wá ń gbóhùn mi. Bí Honourable Prince Ọ̀nàlàjà Kọ́láwọlé Adégbàyí, ìyẹn Sàgám Secretary Local Government, tó tún jẹ́ chairman Ògùn State Local Government Secretaries. Àwọn gan ni wọ́n rán mi sí yín, wọ́n ní kí wọ́n ní kìí kìí délédélé. Kájọ́ tó tẹnu bẹ́kú bàbá járe lẹ bàbá rẹ̀ járe bí wọ́n gbé bí ẹ lọ́mọ. Oru Ìjẹ̀bú òjìnà débi ká wá wọ mọ́tò débẹ̀. Ilé ọmọ Ìjẹ̀bú alárẹ̀ ẹ̀wẹ̀ so. Bàbá wa, ẹkú ọdún ọmọ alága 16 ọmọ òṣòro ságẹmọ. Mo lẹ́ẹ̀kú ọdún ọmọ òru ajẹbẹ. Ẹ̀ ń bẹ́yìn lọ́mọ olúmọ tá àdíwọ̀n èlé. Lóòkú ọdún ọmọ òmùmù nẹ́nẹ́. Ilé ọmọ ayè kó lówó. Àlẹ́ ẹ̀kú ọdún ọmọ ọ̀sán yìí ọmọ eriwo. Ẹ̀ ń bẹ́yìn lọ́mọ òrù ọmọ ẹrẹ́yìn rẹ́ mọ̀sọ́. Ẹ̀kú ọdún ọmọ oríwà sẹ̀lẹ̀ jẹ̀jẹ̀. Ẹ̀ ń bẹ́yìn lọ́mọ asàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí òróbìnrin rí ọ̀kọ̀ọ̀kan nílé kálukú wọn. Bàbá wa Látòkúnbọ̀ Tàlàbí. Ẹ̀ ń bẹ́yìn lọ́mọ òwòlú làásẹ̀sọ nílé bàbá yín. Bá a ṣe lówó tó la ṣe ń soge. Ilé ọmọ afẹ̀lẹ̀jà. Ilé olówó orí Adẹ́rìn ọ̀la. Ṣé bí wọn lọ́mọ adúrún má dé ọmọ adúrún mọ́sùn pẹ́ẹ́dìyẹ jẹ́. Ilé ọmọ ẹlẹ́dìyẹ ògógó má gà. Ṣé bẹ́yìn lọ́mọ adìrẹ́ bà lókun omi lìlì ara orokun ara ọ̀rá díẹ̀. Ilé ọmọ òṣè ni òyọ̀nyọ̀ òyọ̀mọ́yọ̀mọ́ òṣè ni òlé ipa ni. Olóòkú ọdún ọmọ ìkànsì àgbò. Àwọ̀ ẹ̀kú ọdún ọmọ akéńgbó kẹrù ó bára ọ̀nà. Ilé ọmọ Ìjẹ̀bú ọmọ ìrẹ́niwà. Òkú ọdún ọmọ ọba ń ta. Ilé ọmọ alága 24 ọmọ òṣòro ságẹmọ. Lẹ́ẹ̀kú ọdún aláṣẹ àtolùdarí Superflex Nigeria Limited. Kò jẹ́ níjẹ́ fẹ́kúndélé ẹ̀ tó nítọ̀hún á tún fẹ́ kó ọ̀hún padà lé. Òkú ọdún bàbá wọnú afúnimásìrègùn. Ẹni tó bá súnmọ́ Joseph Tàlàbí á ti mọ irú èèyàn tí mò ń wí. Ẹni tó ń jẹ tó ń fẹ́ kẹ́nìkejì ó jẹ ní. Ẹni tí kì í yànyàn ní pọ̀sí. Bàbá àtóbi lọ́ba ọyá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Àgbẹ̀ ewu ń tọrẹ́ àdàgbà òmù ń tòṣe. Àgbórákòrò ń tìgì lọ́lá Olódùmarè ò ní kẹ́jú kú. Jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdá gbó. Pègún gbódù àwọn kì í kánjú kú. Omi tán lára ẹja ọlá Ọlọ́run owó ò ní wọ́n ẹ. Ọ̀dà tó kì í dá hán ọlá ò ní wọ́n ẹ. A ò ní gun orí kíká tó kálá, a ò ní gun kàkà tó kákàn. Ìwà tá ò sunwọ̀n gbogbo ayé ló sì ń fẹ́ tata káyé fẹ́ sówó káyé fẹ́ sọ́mọ. Ìwọ ti sọdún èyí ná kọ́lọ́run ó jẹ́ kó o ṣèyí tó pọ̀. Bàbá wa Látòkùnbọ̀ Joseph Tàlàbí tó bá wá ń gbóhùn mi. Honourable Prince Ọ̀nàlàjà Kọ́láwọlé, ìyẹn chairman Ògùn State Local Government Secretary tó tún jẹ́ Sàgámù Local Government Secretary. Àwọn gan ni wọ́n ní kí n fèyí kì í dédé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì rí ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.